Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ti wo fídíò náà, o ti rí, o ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀. Tó o bá tí wò ó, lọ rèé wò ó. Mo ti post ẹ̀ láàárọ̀ yìí kí n tí mò ń sọ lè fi yé ọ. Lábẹ́ comment section, mo rí táwọn ọkùnrin kan ń sọ̀rọ̀ tán ní, "This is true love." Sọ fẹ́ gbọ́? Èyí ṣèfẹ́ o, ogun ni o. Kéèyàn mọ́ lọ́kọ rárá rárá, kó mọ̀ pé àdágbé àdáfà lòún ń ṣe, ó better o. Yorùbá ní àìlápò ó sàn ó ṣẹ́jú àpò téèyàn ní tí ń jò lọ. Ìkan náà tún ní obìnrin yìí la lè pè ní example umu wa, ìyá wa dáadáa, Umu Khadija, ìyàwó Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Kìí ṣe bẹ́ẹ̀ o. Mọ̀jẹ̀ ń pàtàn burúkú fún ọ, mọ̀jẹ̀ ń pàtàn bú fún ọ o. Kìí ṣe bẹ́ẹ̀ ni Alukuran àbí hadith Ànábì ṣe describe umu wa Khadija tó. Sọ fẹ́ gbọ́? Ànábì ń bá umu wa ṣiṣẹ́ tẹ́lẹ̀ ni. Wọ́n sì tán sì fi yé wa wípé olódodo èèyàn ni ànábì. Kò run ogún Umu Khadija, kò jí owó rẹ̀ kó, kò sì gbé bùkátà rẹ̀ lé lórí. Ńgbà tán jọ fẹ́ra wọn, tí ó di wípé wọ́n love ara wọn, lóòótọ́ lówó ju ànábì lọ. Ńgbà tó di wípé ọ̀rọ̀ ọ̀fẹ́ dé, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ò jẹ́ igbárun o, kò gbé bùkátà lé Umu wa Khadija lórí o. Wọ́n jọ wá ń ṣe business yẹn papọ̀ ni. Kìí ṣe wípé nítorí Ànábì wa sallam ní business Umu Khadija ti fi run o. Nítorí wàhálà tó dé bá ànábì àti àwọn sàábé lórí ọ̀rọ̀ ẹ̀sìn, tí wọ́n fi sá àsálà fún ẹ̀mí ara wọn kúrò ní Mọ́kà, tí àwọn èèyàn ará Mọ́kà fi bà gbogbo nǹkan ní wọn jẹ́, ní àyípadà fi dé bá Umu Khadija tí o. Kìí ṣe Ànábì wa Muhammad ní o responsible tó gbé gbogbo bùkátà lé lórí o. Ogun ló dé, ìdààmú ló dé, àdánwò ló dé, tí ò sì sẹ̀yìn Ọlọ́run tó fi rí bẹ́ẹ̀ o. Mọ̀jẹ̀ ń yí ẹ̀sìn fún ọ, mọ̀jẹ̀ ń ba tiẹ̀ jẹ́ o. Jẹ́ ìwọ náà ṣàkíyèsí fídíò yìí, ṣàkíyèsí fídíò yìí. Wo bí ọmọkùnrin yẹn ṣe ń dán, tó ń dán láwọ̀, tó ń wúyàn. Wo bí obìnrin yẹn ṣe gbó. Ó look haggard, ó look stressed, ó look older than the man. Ẹ wo aṣọ tí màá yẹn wọ̀, ẹ wo sáfù tí woman yẹn rán sọ́rùn. Now, the question I have about that video is, the man said during that time. That means pé ní àkókò yẹn ni. Ó mean pé ìgbà náà ti kọjá, kò ṣẹlẹ̀ mọ́. The question now is, sir, ṣé ẹ ti wá ṣiṣẹ́ ní ìsìn? Ṣé ẹ ti fowó obìnrin yẹn lẹ̀ fún gbogbo bùkátà tí obìnrin yẹn ń gbé? Ṣé ẹ ti wá ń gbé ní ìsìn? Àbí pẹ̀lú pé ń ṣiṣẹ́, ọkàn yín ti balẹ̀, sọ́wọ́ yín náà sì ní ATM obìnrin yẹn wà, nítorí pé ẹ ti mọ tó wọ́ọ̀tì sẹ́yìn náà lẹ́sìn ń control owó? Sọ́mọ obìnrin yẹn ti ẹ̀dá owó ní? Ìbéèrè àkọ́kọ́ ní wọn. Èkejì, lọ́dún 7 lẹ fi wà láì níṣẹ́, ó sì gba ẹnu yín láti sọ wípé ẹ gba ATM ìyàwó yín, n tó bá wù yín ẹ bá ti ná, tẹ́ ẹ bá ti ṣàlàyé pé nǹkan báyìí lẹ fi ṣe, eyín ò wá dùn mí. Ẹ wá ní ó ra mọ́tò, pé láàárín ọ̀sẹ̀ 2 péré ló fi gùn ún. Kóbìnrin ra mọ́tò, ọ̀sẹ̀ 2 péré ló e gùn ún. Ẹ sì gba kí kọ́kọ́rọ́ lọ́wọ́ rẹ̀, ẹ sì gun mọ́tò náà fún 7 years, ìdí rẹ̀ ò sì kán mọ́. Ó wá lọ rèé gun public transport lọ ibi iṣẹ́ tí ń ṣe.
Tí ń fi ń mú ATM rẹ̀ lé yín lọ́wọ́ tẹ́yìn fi ń jẹun? Ìbéèrè ni, kò fàjà. Mo fẹ́ nígbàgbọ́ pé mọ́tò tẹ́ ẹ gbà nídìí rẹ̀ kìí ṣe wípé ẹ fi ń ṣe fàájì káàkiri, kìí ṣe pé ẹ fi ń fi ẹ̀gẹ́ ṣaṣọ, ẹ fi ń ṣèrégbè káàkiri, tíyàwó yín ti ń ṣiṣẹ́ lójú méjèèjì, á tún wá wà stressed pẹ̀lú àwọn ọmọ, yóò mọ lọ bí iṣẹ́. Mo fẹ́ gbàgbọ́ wípé ẹ fi ń ṣe kabúkabú, wípé ẹ fi ń ran family lọ́wọ́ lásìkò náà ni. Ṣé ẹ fi ń ṣe taxi ni? Ṣé ẹ fi ń kérò ni? Àbẹ́ ẹ fi ń ṣe fàájì? Tó bá jẹ́ ẹ fi ń kérò ni, ó yẹ kẹ́ ẹ fún wa ní full details bẹ́ẹ̀ ṣe support rẹ̀. Kìí ṣe kẹ́ ẹ máa pass wrong information kí àwọn ọkùnrin kan náà wá believe wípé obìnrin kan nu, obìnrin gidi kan nu tó lọ́ọ̀ fọkọ rẹ̀ tọkàntọkàn. Ọlọ́run ò ní jẹ́ kí n bá wọn gbérú ayé bẹ́ẹ̀. Ọlọ́run ò sì ní jẹ́ kọ́mọ mi bá wọn gbérú ayé bẹ́ẹ̀. Ìwọ obìnrin mi, mọ̀ jẹun tán o. Sórí ewu tó wà nínú tí obìnrin yìí ṣe for 7 years or more ni wípé tó o bá ń ṣe fọkùnrin, ìwọ ló ń ṣiṣẹ́, ọkọ rẹ̀ ń jí nawọ́ ń nasẹ̀, ń gbé ATM lọ́wọ́ rẹ̀, ń gba mọ́tò nídìí rẹ̀. Ewu tó wà ń bẹ̀ ni wípé bọ̀bọ́ yẹn máa useless títí dọjọ́ alẹ́ ni, kò ní ṣe nǹkan kan mọ́. Ewu tó wà ń bẹ̀ nìyẹn. Ewu kejì tó wà ń bẹ̀ ni pé tí ò bá wá useless, tọ́nà bá jàjàjẹ́, tó bá rise up again, owó tiẹ̀ ò tún jẹ́ tiẹ̀ mọ́. Ọjọ́ tó o bá ti lóòfowó yẹn lẹ̀ mọ́ ní ìpínyà dé bá ẹ̀yin méjèèjì, ni ó pè ọ́ ní orúkọ tó ò jẹ́. O ti gbọ́? Ẹ̀ẹ̀kẹta, o ti dọkùnrin. Ìwọ ọkùnrin ni ó wà, torí Ọlọ́run ò dá wípé kó jẹ́wọ́ ni ó mọ provide fún family. O ti wá dọkùnrin, àwọn ọ̀rọ̀ kan wà tó mọ sọ, àwọn ìwà kan wà tó mọ wù unconsciously, ó normal, tó ò fi ní wà appealing sí mọ́, tí ò fi ní rí ọ bí ìyàwó mọ́, yóò mọ wọ̀ ọ́ bí ìyá, yóò mọ wọ̀ ọ́ bí partner, bí business partner. Ọjọ́ tọkàn rẹ̀ bá ti balẹ̀, sọ fẹ́ gbọ́, ìyàwó mi tí ó rí as weaker vessel ni ó fẹ́. Irú yín lẹ́wàá mọ́ sọ pé mo bá jìyà. Ọmọ pé ó bá òun jìyà, ṣùgbọ́n kò rí ọ bí ìyàwó mọ́, ó ti ń wù ọ bí ọkùnrin. Òwò tí ò lérè ló fẹ́ ṣe. Gbọ́ mi, mi ì sọ wípé àdánwò kì í dé bá obìnrin ọkùnrin, ṣùgbọ́n ara criteria tí Ọlọ́run kọ́kọ́ gbé kalẹ̀ nínú ẹ̀sìn Islam ni wípé bọ́kùnrin ò bá níṣẹ́, kó mọ́ níyàwó. Ọkùnrin tí ò bá ti níṣẹ́ àbí ilé tí ó gbé ìyàwó rẹ̀ sí, Islamically kò qualify. Haram ní, ẹ̀ṣẹ̀ ní fún láti ní ìyàwó. Ó wá lè fẹ́ ọ tán, kò sẹ́ni tó kọjá àdánwò Ọlọ́run, kò sẹ́ni tí ìdààmú ayé ò lè dé bá. Ó lè support rẹ̀, àmọ́ mọ̀ jẹ́ ń dẹrù ìyà lé ọ lórí. Kì í eyín èsè fẹ́, kì í ṣayé tó dáa. Bí ìgbà téèyàn bá ń sanko tí ò lẹ́sẹ̀, wá léèyàn sanko tí ò lẹ́sẹ̀. Ọlọ́mọdé ó sanko tí ò lẹ́sẹ̀. No woman should be subjected to that kind of condition. Ẹ wo bóbìnrin ṣe gbé, ẹ wo bọ́kùnrin ṣe ń dán. Ńgbà ọkàn rẹ̀ bá balẹ̀ tán, ọjọ́ tó sọ̀rọ̀ tó jẹnu rẹ̀ lọ ní ó rántí. Dákun, mo fọlọ́run bí ọ. That is the wrong information tí màá yẹn pass. Ẹ̀yin tẹ́ ẹ ní fídíò yẹn, ẹ pass full video yẹn, ẹ jẹ́ ká mọ true story, ká lè mọ ohun tá a sọ sí. No woman should be subjected to that. Bó ṣe bírí ṣopé, bó ṣe bíríkìlà, bó ṣe taxi kabúkabú, o gbọ́dọ̀ ṣe kó o mọ̀ mú nǹkan wálé, kóbìnrin yẹn máa support. Ó dẹ̀ gbọ́dọ̀ ní time, kì í ṣe bí ọdún 7, ọdún 2 gan-an pẹ́ jù. Ah, kì í ṣe eyín ẹ̀ ṣèfẹ́ o, kì í sì ṣe bí Umu wa Khadija bó ṣe ran ànábì lọ́wọ́ nìyẹn. Ṣé ẹ ti gbọ́ sọ̀rọ̀ mi yí? Ẹ̀wọ̀ obìnrin wọn ni mò ń bá sọ̀rọ̀. Àwọn ọkùnrin ara lè mọ ta wọ́n, àwọn jìgólò àárín wa inú ilé mọ bí wọn pé mo jáṣẹ́ lé wọn lórí. Ìwọ ni kó mọ ohun tó ń ṣe. Tó o bá ń ṣe fọkùnrin, kò lérè o. Support your husband. I'm not saying you shouldn't support your husband. Compliment his effort. Tó bá ń ṣe 60, o lè ṣe 40, àmọ́ kí o máa ṣe 100%, òfo ni o. Ọjọ́ kejì ọjà, Ọlọ́run ò rán ọ níṣẹ́. Bí ìgbà tó gbé gèlè lẹ̀ tó lọ wá fìlà mọ́rí ní iṣẹ́ oníṣẹ́ ló ń jẹ́ o. Ojówó tí mo ní tí mo fẹ́ yọ. Thank you. Ẹ̀yin ọkùnrin náà, kò sí obìnrin tó ń ṣerú bẹ́ẹ̀ tí ó wà 100% submissive fún yín. Ẹ mọ́ ẹ lè fẹ́ provider kẹ́ ẹ tún máa retí obedience àti humility.
àti submissiveness lọ́dọ̀ rẹ̀. You can't eat your cake and have it. Bọ́rọ̀ sì jẹ́ nìyẹn. Salamu alaikum.